Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stólì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Belgium, ọ̀rọ̀ sí ààrẹ Prime Minister Alexander De Croo. Báyìí ni Olúwa wí, kí àwọn ènìyàn orílẹ̀-èdè yìí wọ́n nílò èyí tí í ṣe ìbẹ̀rù èmi Olúwa ní kíkún. Gbogbo ọkàn tó wà ní orílẹ̀-èdè Belgium wọ́n nílò ìbẹ̀rù èmi Olúwa ní kíkún. Ẹ sọ fún ààrẹ yìí, ààrẹ Belgium, wípé èmi Olúwa mo fẹ́ la èyí tí í ṣe orílẹ̀-èdè náà kọjá ní àkókò yìí. Ẹ sọ fún ààrẹ náà kó yan ọjọ́ kan sọ́tọ̀ ní oṣù kọkànlá ọdún 2022 níbi tí gbogbo àwọn ènìyàn yóò ti kóra jọ láti gbàdúrà kíkankíkan fún orílẹ̀-èdè Belgium kí wọ́n sì fi ọpẹ́ àti ìyìn fún èmi Olúwa. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stélì Paul Òkìkí Jésù lórí YouTube.